Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media àwọn ní bàbá.
We bring the world closer to your doorstep.
Koiki Media àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan kí oko lára ni.
Koiki Media àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ni bàbá o.
Koiki Media àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media àwọn ní bàbá.
Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Àwa la ni mábù, àwa lè fìyà rẹ̀ jẹ. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá now, chief of army staff ó kú, kọ́lọ́n fọ̀rùn kẹ, torí pé àwa náà ò fẹ́ kó kú. Ọ wá kú nsìn. Wọn ẹ kó ẹni tó kàn tó yẹ kó bọ́ síbẹ̀, ọjọ́ ọmọ Yorùbá. Wọ́n ní kí wọ́n lọ retire gbogbo wọn, kí wọ́n tó lè gbé Fúlàní síbẹ̀. Kí wọ́n kó rí bẹ́ẹ̀. Kí la wá ń bára wa sí? Ajá eré kí la ajá ń bẹ́kùn sí? Ajá ò ní dógbò ẹkùn láéláé, ó sì enough is enough. This is our time to fight for our rights. Bàbá Awólọ́wọ̀ ní pé tó bá yá, àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́, ó ní wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yìí. Àsìkò ló tó yìí, torí pé táwọn ọba para wa, ká ṣera wa lọ́kàn, ká gba ẹ̀tọ́ yẹn sìn, a lè gbà mọ́. Àwa tọ́lọ̀ ń fún ní egun tá a léegun lọ́wọ́ yìí, àwa ni ká jà fún kí gbogbo àṣẹra wa lọ́kàn, ká fi jálẹ̀, ká fọ̀ tẹ́lẹ̀, ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn. Ojú ò ní ti gbogbo yín.
Owó àbádáwò.
Once again, Koiki Media bring the work closer to your doorstep. Ìlú Ọ̀yọ́ Aláàfin náà ni a lè wà aláṣìwà. Ọjọ́ 22 oṣù kejìlá nínú ọdún 2022, òun náà ni a wà yìí. Àṣẹrú wọn, àlá àṣẹrú wọn sẹ̀. Nàìjíríà ò ní big flag tó tó báyìí, wọ́n ní wọ́n sì lé ní. Iwájú pálásì Aláàfin òun ni a wà yìí.
Wá mo kí gbogbo wa pé ẹ káàsán ní gbogbo ibi tí Ọlọ́run bá ní kí ohùn mi tún máa dé. Mo kí wa pé ṣe dáadáa ni a tún láǹfààní àti ríra wa. Mo kí wa pé a kú bí gbogbo ẹ̀ ṣe rí, a dẹ̀ kú gbìyànjú, kò ní sú wa o, kò dẹ̀ ní rẹ̀ wá. Àṣeyọrí dẹ̀ la máa ṣe, àní ṣàṣetì. Gbogbo ẹni tí ó bá ń dalẹ̀ pé kílẹ̀ Yorùbá kó má dúró ní gbogbo ibikíbi tí irú onítọ̀hún bá wà, kọ́lọ́hun Elédùmarè kó ṣe n tó tọ́ fún wọn àti n tó yẹ, torí pé ìdùnnú tó lè wà náà ni pé kí ọmọ Yorùbá tọ́ba Elédùmarè dá dáadáa, tó fi wá síbi tó dáa, kó tó di pé àwọn Britain wọ́n wá yọ gbogbo ẹ̀, wọ́n ṣe báṣubàṣu. Kọ́lọ́hun jọ̀ọ́ kó wọnú lọ́à èní, gbogbo ibikíbi tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá wà, kẹnu wọn kó má kò látara pé n tí àwa tí à ń fẹ́ kí a tètè gba ara wa sílẹ̀ tó.
Torí ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń rí tó ń súnmọ́ tí ó dẹ̀ ń bọ̀, àtẹni tí ó ní kò ní dé, àtẹni tó ní kò ní ṣeé ṣe. Nígbà tí wàhálà yẹn bá dé, olúkálukú máa sá, ọlọ́mọ ò ní mọmọ mọ́, aláya ò ní maya mọ́. Òun náà la ṣe ń pariwo pé kí á gbára wa, ká tú kúrò nínú ohun tí Britain dá sílẹ̀ tó ń pè ní Nàìjíríà. Ó wù ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pé kíran yìí kó dá dúró, àmọ́ kò wù ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ò fẹ́ kíran Yorùbá kó dá dúró. Ó wá di láàárín àwa àti àwọn irú èèyàn bẹ́ẹ̀ wọ́n pọ̀. Tá bá ní ká máa dárúkọ wọn, ilẹ̀ máa kún. But irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tó population millions of ọmọ Yorùbá tí ẹkún ilẹ̀ Yorùbá tó ń ṣe wọ́n lójoojúmọ́ pé báwo nìkan ṣe rí báyìí, látara pé àwọn èèyàn wá ní ká dá dúró. Bàbá dá kúkú dá dúró, a máa ṣòṣèlú, kò sọ́gbọ́n ẹ̀. Àmọ́ òṣèlú tá máa ṣe, òṣèlú ti ara wa, òṣèlú ti èyí tí ó máa jẹ́ tilẹ̀ Yorùbá nìkan, tí à ní involve Igbo tó máa bá wa ṣòṣèlú. Torí tá bá ti dá dúró, tá gba country wa, Igbo kò ní lẹ́tọ̀ọ́ láàrin ilẹ̀ wa kó wá sọ bí a ṣe máa ṣe ìbò wa. Haúsá ò ní lẹ́tọ̀ọ́ láti ní òun fi bá wa contest fún governor, presidency àbí senate àbí House of Assembly. Tá bá kúkú dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a máa ní ètò tiwa gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ní South Korea, ní Japan, ní India, ní Brazil, tí olúkálukú wọn dẹ̀ ń lo èdè ìlú wọn láti lè fi jẹ́ kí nǹkan kó máa lọ síwájú, kí ìdàgbàsókè sì máa wà. Àmọ́ àníyàn kan tí Britain create ni pé lọ́dọọdún, ní ọdún mẹ́rin mẹ́rin, ẹ̀yin Yorùbá, Ìgbò, Haúsá, Fúlàní, ẹ lọ máa dààmú ara yín, kẹwọ́ ẹni tó máa jẹ president tí ẹ dẹ̀ ní nífẹ̀ẹ́ ara yín, kẹwọ́ ẹni tó máa jẹ vice president tí ìfẹ́ kan dẹ̀ ní sí láàrin ara wa. Àmọ́ ṣe ló dàbí tí ọ̀rọ̀ yẹn ò yé ọ̀pọ̀lọpọ̀, ṣe ló dàbí à ń tako arákùnrin tó ń pè ní Ọmọlódó Ọdẹ Jagaban, ṣe ló dàbí lẹ́mìí àwọn kan bí ìgbà tó yẹ pé òun ló ní ilẹ̀ Yorùbá. Èmi á dẹ̀ máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ̀jẹ̀ kan tó ń ràn lára Tinubu, òun náà ló ń ràn lára èmi Ọláyọmí Kóìkì. Mo wá tún fẹ́ ránṣẹ́ sí Tinubu láàárọ̀ yìí pé a ti rí ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ìyẹn mo ṣe kọ́kọ́ fi àwòrán Tinubu fi wọ̀n nígbà tóun náà wà ní exile. Èmi ò sí ní exile because èmi fi visa wá síbí báyìí, but nígbà tí Tinubu máa wá sílùú yìí, ó sá kúrò Nàìjíríà látara pé Abacha fẹ́ gbẹ̀mí ẹ̀. Kò ń ṣe pé mi sá kúrò ní Nàìjíríà ní 1998, but lóòótọ́ mo jápa látara pé Nàìjíríà ò ṣiṣẹ́. In tó mú Tinubu náà sá kúrò ní 1990 whatever tó bá kúrò, ó nídìí. Àwọn àgbàlagbà dẹ̀ máa ní tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú.
Àmọ́ ìdí tí Tinubu ti yàtọ̀ nísìnyí, látara pé ohun Ọlọ́run, ohun ìṣẹ̀dá ẹ̀ kò ń ṣagbára ẹ̀. Bó sùn lénìí, bọ́lọ́run bá ní ó máa jí lọ́la, á jí. Bọ́lọ́run bá ní ó máa lo ọdún tó dàn dá fún, á lò ó. Kódà bẹ́ẹ̀ ṣépè fún títí, bẹ́ẹ̀ ní kó kú, kò ní kú. Bọ́ fún ní poison jẹ, kó bá jẹ́, kò ní ràn. But in tí mo mọ̀ ni pé kò lè wà forever, pé Tinubu máa wà láyé yìí forever. Tó bá jẹ́ pé Tinubu máa wà forever, ó jẹ́ ká sì máa rí bàbá Awólọ́wọ̀ lénìí. Tó bá jẹ́ pé Tinubu máa wà forever, kódà ó jẹ́ ká máa rí Adolf Hitler. Ó ti wá fi hàn pé ẹ̀dá kan ò lè wáyé, awáyé má wá, awáyé má lọ kan ò sí. Ẹ sọ fún Tinubu, ẹ̀yin tẹ́ bá mọ̀, pé a ready pé kó pa gbogbo wa. A ready pé gbogbo wa o, kájọ́ ọmọ Yorùbá, a fẹ́ jẹ́ kó pa wá. Bóun kó ṣe bẹ́ẹ̀, bóun kó má ṣe bẹ́ẹ̀, àmọ́ ẹ sọ fún pé à ń ránṣẹ́ sí láti iléeṣẹ́ Koiki Media pé àwọn ọmọ Yorùbá Nation o, a ready pé kó pa gbogbo wa, gbogbo wa pátápátá, ìtorí ikú kan ò bẹ̀rù bà wá. Tí Tinubu wá rò pé òun fi kú lé rẹ̀, kò fi kú lé àwa, torí pé n tí ọmọ Yorùbá ń béèrè fún lénìí kò tí ì pọ̀ ju ẹ̀mí Tinubu lọ. Bí Tinubu ò bá dẹ̀ careful, ẹ̀mí tiẹ̀ ló máa já sí ìrìn àjò tí Yorùbá Nation tá gbé dání. Mo ní tí kò bá wà very very careful. Ẹ̀yin tẹ́ bá mọ ìyàwó ẹ̀, tẹ́ bá mọ ẹni tó súnmọ́, ẹ̀yin àgbàlagbà, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin, Àwùjalẹ̀, Ọba Oyèkán, gbogbo ẹ̀yin ọba, ẹ sọ fún Tinubu pé ẹ̀mí ẹ̀ máa já sí ọ̀rọ̀ Yorùbá Nation tí ó bá ń sọ fún wa gẹ́gẹ́ bí in tó ń sọ pẹ̀lú àwọn Nigeria military pé gbogbo ẹni tó bá ń ṣe Yorùbá Nation pátá, gbogbo yín pátá ni kẹ́ lọ pa, torí Tinubu ò mọ tó ń bọ̀ ni. Tó bá mọ tó ń bọ̀, nígbà tí a ti bá sọ gẹ́gẹ́ bí ọmọlúàbí, tó bá wá náà ò ní gbọ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí, ẹ́n á jẹ́ pé àwa àti ẹ̀ àjọ máa kó sínú ṣòkòtò kan náà bọ̀, ẹ̀mí ẹ̀ máa já sí. Kò dẹ̀ sí ọgbọ́n kan láyé tó lè dá tẹ́mí ẹ̀ ò ní já sí, nítorí pé wọ́n ti bá sọ ní tọmọlúàbí, wọ́n ti bá sọ ní èyí tí à ń pè ní gẹ́gẹ́ bí ìfẹ́ tí bàbá Akíntóyè ní sí, gẹ́gẹ́ bí ìfẹ́ tí bàbá wa Professor Emeritus tí wọ́n ní sí Tinubu. Wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ìyẹn ní last year April pé ọmọlódún ọdẹ, àbúrò ló jẹ́ sí bàbá Akíntóyè, o ò lè dàgbà ju bàbá Akíntóyè lọ. Ǹjẹ́ ambition ẹ yìí, lóòótọ́ ó dáa kéèyàn lámbition, kò sí nǹkan tó pọ̀ jù pé tíyàn bá ní ambition. Àmọ́ ambition ẹ yìí, ǹjẹ́ kò ní tako àwa ọmọ Yorùbá? Èní ní 7/7/2025, aago 12:30 láti iléeṣẹ́ wa níkànnì wa Koiki Media, tí mo jẹ́ adarí iléeṣẹ́ náà tí ó ń jàjàǹgbara fún ilẹ̀ Yorùbá pé kó dúró. Tá bá ní kó dúró, kò yí ọ̀pọ̀lọpọ̀ pé kí a ní òmìnira ìdádúró country tiwa, tí a máa níjọba tiwa, tí Ìgbò ò ní láǹfààní àti bá wa ṣe nínú ẹ̀, Haúsá ò ní lẹ́tọ̀ọ́ láti máa bá wa jà pé nígbà tá a bá fẹ́ ṣe presidency nílẹ̀ Yorùbá bíi tí wọ́n ń ṣe lọ́wọ́ nísìn. Mo kí gbogbo ẹni tó máa gbọ́ ohun tí à ń fi síta yìí. À ń bọ̀rọ̀ lọ, mo ní Bàbá Akíntóyè ní May Pé kí ọ̀rọ̀ yìí kó má bàa di n tí ó máa mú ẹ̀mí púpọ̀ lọ, wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Bọ́lá Ahmed Tinubu ní April last year. Nígbà tí kò dáhùn, wọ́n tún fi ìmíì ránṣẹ́. Òun ló wà ní iwájú screen yín fẹ́yìn tẹ́ ń wò wá, tí lẹ́tà náà dá lórí Yorùbá Self-Determination Movement. Kò kí ń ṣe ẹgbẹ́ eléyìí, ò ń ṣe coalition of àwọn politician, eléyìí ò kí ń ṣe political party. Ìwakọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá tó fẹ́ gbé ọmọ Yorùbá jáde kúrò nínú ìdì tí Britain gbé sí ní 1914 amalgamation, tí ẹ̀tọ́ dẹ̀ wà pé a lè ṣe ẹ̀tọ́ yẹn dẹ̀ la ti ń bá bọ̀ láti 2019 láì tí mú ìtàjẹ̀sílẹ̀ wá, yàtọ̀ sí pé ìjọba Nàìjíríà ló tún mú ìtàjẹ̀sílẹ̀ lọ bá Jùmọ̀kẹ́ Oyèlékè, ìyẹn ní 3rd of July 2021, pẹ̀lú ìbọn tó yìn sí. Òun náà ló tún mú ìtàjẹ̀sílẹ̀ wọnú ilé olóyè ọmọ Adéyẹmọ ní July 1st tí wọ́n pa Àdògán. Nígbà tí wọ́n pa Àdògán, bẹ́ẹ̀ ni wọ́n tún pa Alhaji Fatai, èyí tó jẹ́ bàbá tí ọmọ Adéyẹmọ tó jẹ́ bíi uncle rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ jàǹbá tútù ṣẹlẹ̀ láti 2019 látara pé ìjọba Nàìjíríà wọ́n ní àwọn ò ní gbà pé kí Nàìjíríà kó pín, pé bá fẹ́ bá kọ̀, gbogbo Yorùbá gbọ́dọ̀ wà nínú Nàìjíríà. Àwa dẹ̀ ní a fẹ́ Nàìjíríà mọ́, a dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó di gbà má gbà, fà síbí má fà sọ́hùn. Àmọ́ bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, n tí ọmọlódó ọdẹ, ìyẹn Tinubu, òun náà sọ́rí nínú ìgbà tó sá kúrò ní Nàìjíríà t'Abacha ń lé ẹ̀mí ẹ̀, ó ní òun ò gbàgbọ́ mọ́ nínú Nàìjíríà nítorí pé Nàìjíríà, Britain ló create ẹ̀. Ìtọ́dẹ̀ create ẹ̀ fún kò ń ṣe fún àǹfààní ẹnìkankan, kò láǹfààní fọ́mọ Yorùbá, kò láǹfààní fọ́mọ Ìgbò, kò láǹfààní fún Haúsá, àmọ́ ó ṣàǹfààní fún àwọn ọmọ Fúlàní. Gbogbo eléyìí náà ni òun náà ti sọ rí, so kò ń ṣe tuntun tóun bá wá yí òun padà fún ìdí kan àbí ìdí kejì tó yé òun tí kò yá wa, tó takú pé a ní kúrò nínú Nàìjíríà. Ó ti di dandan pé kí gbogbo wa ń kọ́ inú Nàìjíríà yẹn náà ni a máa wà. Àwa wá ń sọ fún pé kò lè rí bẹ́ẹ̀ o, kò lè rí bẹ́ẹ̀. Jẹ́ kí Yorùbá kó tú rẹ̀ sílẹ̀, ká padà síbi tí a wà kó tó di pé Britain gbede, ìyẹn ní 1914 amalgamation. But a ti wá rí nísìn pé èyí tí Tinubu náà fẹ́ gbé síwájú yìí, ó máa ju ẹ̀mí ẹ̀ lọ, ó máa ju ẹ̀mí ẹ̀ lọ, nítorí pé n tí à ń béèrè fún, ẹ̀tọ́ wa tí à ń náà fẹ́ yìí, kò tí di n tí Tinubu máa sọ pé kò ní ṣeé ṣe. Ó gbọ́dọ̀ ṣeé ṣe ni, ó dẹ̀ máa ṣeé ṣe. Bí Tinubu fẹ́ bó kọ̀, ó gbọ́dọ̀ ṣeé ṣe, látara pé ilẹ̀ Yorùbá ti ń bẹrí kó tó di pé ọ̀rọ̀ Nàìjíríà dé. Ìyẹn ń ṣe ìntàṣẹ máa máa sọ mọ́ ẹ̀rí oríṣiríṣi ti bákẹ̀ bọ́ ṣe ni pé ìntànrí nísìn, Tinubu náà fẹ́ defend Nàìjíríà fún àwọn tó wù tí wọ́n gbé Nàìjíríà kalẹ̀. Ó wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ìyẹn nínú àtẹ̀jíṣẹ́ tó jáde ní gbogbo ìwé ìròyìn nínú Nàìjíríà láti àná, 6th of July 2025. Tinubu ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation nílé lóko pé wọ́n bí yín da ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ dánwò. Ó ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ó ní tẹ́ bá dánwò, ẹ̀ dán tán. Ó ní tóun máa fi ojú gbogbo wa rí, àtèmi àtẹ̀yin àti bàbá Kítóyè, ó ní bí alápá wa máa ka. Ó ní ọmọ àlè ní gbogbo wa tá à ń béèrè pé kí a wá gba Yorùbá nation nígbà tí òun ń ṣèjọba lọ́wọ́, bóun ṣe máa maintain Nigerian status quo fáwọn òyìnbó tí wọ́n gbé jáde ní 1914. Ó ní coward ni wá, pé ṣèbá náà máa ṣe nǹkan ní àdẹ̀ṣe, pé so ká lọ mú aṣọ wa ká tì bọ inú ṣòkòtò, torí pé tẹ́ ẹ̀ bá tì bọ inú ṣòkòtò, in tóun máa ṣe fún èmi àtẹ̀yin, kódà ó ní àwọn tí wọ́n ń bọ̀ lọ́jọ́ ọ̀la wá máa ròyìn. Èmi kọ́ mo sọ, Tinubu ló sọ bẹ́ẹ̀. Bàbá wo gbogbo àwọn headline tó jáde, ẹ jẹ́ ká mú láti The Guardian newspaper. The Guardian newspaper jẹ́ kó yé wa pé aṣíwájú ọmọ olódò ọdẹ, the president and the chief commanding officer fún gbogbo military tí kò lè pẹyẹ, tó ń pa àwọn èèyàn bíi chicken ní Benue, Kwara State, wọ́n ti gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n ń súnmọ́ bọ̀ Kogi, wọ́n ti gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́, títí dé Ọ̀ṣun State and gbogbo ilẹ̀ Nàìjíríà. Ó wá ní ó tẹ̀tú wá kó wa pọ̀ mọ́ àwọn terrorist. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ní tí Tinubu sọ, òun ni mo wá fi jíṣẹ́ fún ẹ̀yin ọmọ Yorùbá, kí gbogbo wa lè mọ irú eré tá a máa sá láti sìn títí di ìgbà náà. Tinubu ní àwọn ti kó àwọn sójà síta dáadáa o. Sójà yẹn kò ní wá lé bandit nìkan, ó ní ó máa lé àwọn separatist. A máa ṣàlàyé kí ni meaning separatist fún wa. Àmọ́ headline yẹn lẹ́ẹ̀kan sí lórí The Guardian newspaper, ìyẹn lẹ́ni 7th of July 2025: President Tinubu orders security agency to crush bandits, separatists and others. Kí ló dé? Kí ló fà á tí wọ́n join ní àwa ta fẹ́ kúrò ní Nàìjíríà pẹ̀lú terrorist? Gbogbo ẹ̀ náà la máa gbé yẹ̀wò. Tinubu ní Nàìjíríà ò ní wà kí èèyàn kan wá náà fẹ́ stop peace and the unity. President Bola Tinubu has ordered security agency to crush terrorists, bandits, insurgents, and the separatists threatening the nation's peace and unity. Ìbéèrè àkọ́kọ́ tá à ń bi Tinubu ọmọlódó ọdẹ ó ní pé ṣé ìlú yìí ní peace, ṣó ní unity? Ẹ bá a béèrè lọ́wọ́ ẹ̀. The Vanguard newspaper, nígbà táwọn máa kọ, àwọn ní "Tinubu to military: crush terrorists, you have my support." President Bola Tinubu has told the military to rise to the occasion, confront and crush those seeking to undermine the security of the country. Àwọn undermine security Nigeria, kódà security Nigeria ni ó undermine ní ilẹ̀ Yorùbá. Èyí tó ń pè ní iléeṣẹ́ Tinubu tí ó kówó jẹ, gbogbo owó Lagos State tó fi build TVC tí gbogbo èèyàn ń wò lágbàáyé lénìí, owó Lagos State ni, àwa náà la lówó yẹn. So tẹ bá ń rí TVC lénìí, owó ilẹ̀ Yorùbá tí Tinubu jí kó tó fi maintain TVC, bẹ́ẹ̀ ló fi maintain Lagos State àti tó ń gbà ní gbogbo other state, kó tó di pé ìjà dé láàrin òun àti Arẹ́gbẹ́mugbó. President Bola Tinubu orders military to crush the bandits, terrorists and others. President Bola Tinubu has issued a direct mobilization order to the Nigerian Army, ìyẹn ní àná, During the grand final of the Army Day celebration ní Kaduna tó ti fẹ́ gbẹ̀mí àwọn èèyàn tán, to crush all criminal elements, bandits, separatists and terrorists. Punch newspaper, Tinubu ní má wò mí o, ìwọ military, ẹ ti gbàṣẹ nísìnyí. Tinubu orders the military to crush terrorists and bandits and separatists. Gbogbo ẹ̀ ni ó jáde nínú ìwé ìròyìn ìyẹn lánàá. Kí ni ọmọ Yorùbá rí sọ̀rọ̀ yìí? A ti sọ fún yín pé látilẹ̀, gbogbo ẹni tí ó bá ń fọkàn sí pé Tinubu máa gbalẹ̀ Yorùbá fún wa, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ fún Tinubu pé àwa ò kì í ṣe separatist. Àwa yàtọ̀ sí separatist. Àwa self-determination ni àwa ń jẹ́. Lákọ̀ọ́kọ́, àwọn ló ń pè ní separatist. Separatists are individuals or groups who advocate for the separation of a group of people from a large entity. Group of people, 60 million Yoruba people under the leadership of Akintoye are demanding an exit out of Nigeria. N táwa ń béèrè fún nìyẹn, n táwa dúró lé lórí nìyẹn, n táwa fẹ́ gbà nìyẹn. Òyìnbó máa ń funny gan. So tó bá ń lo separatist, àwa ń sọ fún Tinubu lè ní pé lóòótọ́, àwa group kan, àwa ẹ̀yà kan tó ti ń bẹrí, tí wọ́n dẹ̀ kó pọ̀ mọ́ Nàìjíríà, tó dẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ fún 110 years lábẹ́ the fraudulent amalgamation, àwa jáde, àwa ń fi ẹ̀dùn ọkàn wa hàn pé a fẹ́ Nàìjíríà yẹn mọ́. Interference òun ni pé a fẹ́ ní independent country tiwa. But separatists, according to the Google, only are individuals or groups who advocate for the separation of group of people from a large entity such as a country like Nigeria, based on various factors like ethnicity, religion, political ideology. This separation can manifest as desire for greater autonomy, self-government, or even complete independence. N táwa béèrè fún, n táwa ń fẹ́, n táwa fẹ́ gbà, n tá dúró lé lórí, òun ni pé self-determination, the inalienable right, right gbogbo ọmọ Yorùbá. Kódà ẹni tó náà wọn ò fẹ́, right ẹ̀ náà ni. A gbọ́dọ̀ mú right yẹn, a gbọ́dọ̀ respect ẹ̀, a gbọ́dọ̀ mú dúró. Under Article 3 of the United Nations, indigenous people, because indigenous people ní gbogbo wa, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, àmọ́ Ìgbò rí tẹ́lẹ̀ lóòótọ́, geographical area ibi tó kó gbogbo wa sí, àbí ibi tí a wà, kì í má níbi tó kó wa sí, because ilẹ̀ Yorùbá ti ń bẹ. Akọ̀wà fortunate pé Ìgbò, Haúsá ní Elédùmarè dá láàrin àyà ló dá pẹ̀lú wa ní area yẹn. Ó lè wọ́n Ọlọ́run nígbà yẹn kó dá wa pẹ̀lú àwọn ẹlòmíì, but ó ti dá wa pẹ̀lú àwọn tó dá wa. Nígbà tó dá wa yẹn, kò náà dá wa pé kí èmi ọmọ Oòduà, ọmọ Yorùbá àti ọmọ Ìgbò àtọmọ Haúsá, kò dá wa pé a gbọ́dọ̀ jọ ṣe. Kò dá wa bẹ́ẹ̀ rárá. Ó dá wa gẹ́gẹ́ bíi pé kí olúkálukú dá wà níwọ̀nba ibi tó dá sí, kí wọ́n dẹ̀ manage ara wọn. Bàbá wo ọ̀pọ̀lọpọ̀ ìlú lénìí, ìlú míì kò ní kankan, wọ́n dẹ̀ ṣì ń manage ara wọn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Àwọn ọmọ ìlú wọn dẹ̀ ní àǹfààní tó pọ̀ láti lè sọ èdè wọn, Láti lè ṣe ìjọba ara wọn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ilé ayé tóbi gan, we about 194 countries, but ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ. But nítorí Britain ó gbé gbogbo ẹ̀, ó join it together ní 1914, bẹ́ẹ̀ wọ́n ti disturb ọ̀pọ̀lọpọ̀ territories around the globe. Ìyẹn níjà ṣe ń ṣẹlẹ̀ nípa ilẹ̀, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ border dispute tó wà káàkiri gbogbo àgbáyé. So self-determination yẹn tí àwa dúró lé lórí, ó fún wa ní the virtual right, ẹ̀tọ́ wa láti lè determine pé a máa ní country wa o. Nínú country yẹn, a máa ní economy tiwa, bí UK ṣe ń run economy tiẹ̀, bí America ṣe ń run economy tiẹ̀. Gbogbo èèyàn ló ń wà excited, àwọn ọmọ America precisely, nípa èyí tí America government ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni àwa náà ṣe máa lè ṣe, tó jẹ́ pé a níṣẹ́ fẹ́ dìbò báyìí tá a ṣẹ̀ máa náà fẹ́ rotate, because n tán ṣe nísìnyí, wọ́n rotate Nigeria every 4 4 years or every 8 8 years. Wàá gbé lọ sí south, wàá dá padà wá sí north, wàá dá padà lọ sí south. Even pẹ̀lú method yẹn, wọ́n sì yan àwọn kan jẹ nínú Nàìjíríà, wọ́n yan Ìgbò jẹ, wọ́n yan àwọn ẹ̀yà míì jẹ. And tá bá ní ká máa tẹ̀lé template yẹn, òun ló ń fa èyí tí wọ́n ń sọ fún Tinubu nísìnyí pé a fẹ́ mọ́. Lóòótọ́, àsìkò ẹ̀ ò tí ì tán, bó tá bá ti ní country tiwa tá dá dúró, a ní nídìí ká ṣe máa lọ consult Ìgbò pé nígbà tá a bá ṣèjọba Yorùbá tán ní ọdún 4, á dá padà lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò. Tí ọmọ Ìgbò bá ṣe tán, á dá padà lọ sọ́mọ Haúsá. Ilẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀dọ̀ tiwa, ibẹ̀ láti máa máa ṣe ìjọba ara wa, ìjọba tó máa ṣàǹfààní fẹ́mi fún wọ, ìjọba tí a máa lè mú gọ́ọ̀mẹ̀ntì wa, a máa mú a wà accountable. Irú ìjọba bẹ́ẹ̀ là ń sọ. Bóyá ìyẹn ò yí ọ̀pọ̀lọpọ̀ tó ní pé òṣèlú tẹ̀ ń ṣe nísìnyí, lóòótọ́ federal òun ló ń control gbogbo 36 states. Lásìkò tá a wà, ẹni tó wà níbẹ̀ tí ó jẹ́ ẹ̀yà tiwa, ó ń control federal yẹn, but to what extent ló fi ń control ẹ̀? Tá bá ní ká wo the vast population of in tí Tinubu control, a rí pé even control yẹn gan, ìwọ̀nba díẹ̀ ló ṣì ń control. Kò láǹfààní àti control the vast majority of Nigeria. Lójú àwa, àwa lè rò pé ó ń control ẹ̀, but tá bá wò indirectly, kò control ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe fẹ́, nítorí pé tó bá yẹ pé ó ń control ẹ̀ ni, kí ló gbọ́dọ̀ jẹ́ kí a máa ní sad relationship pẹ̀lú Benin Republic? Benin òun fẹ́ ni a lè ní ilẹ̀ Yorùbá kan náà ni, but lẹ́nìí àwọn gómìnà wọ̀ lè ṣàǹfààní kankan fún wa pẹ̀lú Benin Republic nítorí pé federal ti lock ẹ̀. But tá a bá níjọba tiwa tí country wa ń run, gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan, automatically a lè bá Benin ṣe, a dẹ̀ bá gbogbo àgbẹ̀ ayé ṣe. Bó ṣe ló dàbí ìgbà tí ọ̀rọ̀ yẹn, àwọn tó ń ṣe politics nínú the current Nigeria lénìí, tí wọ́n ń pera wọn ní whatever political party, àwọn èèyàn wa tó ń ṣe politics yẹn, we cannot blame them. In tí wọ́n rò pé lè work nìyẹn, pé at least tíyàn kan bá tẹ̀ di center mú, as long as táwa bá ní state tiwa tí Igbo ò dẹ̀ lè jẹ governor nínú state wa, tí Haúsá ò lè jẹ́, at least àárín ara wa lájọ máa jẹ́ these political parties, whether o support one party or another, nítorí pé kò ń ṣe party kan ló ń ràn ní gbogbo state ilẹ̀ Yorùbá lénìí. Tá bá wo Ọ̀ṣun State, ó yàtọ̀ sí party tó ń ràn ní Lagos. Tá bá wo Ọ̀yọ́ lénìí, Party tó ń ràn níbẹ̀ ó yàtọ̀ sí. So àwọn ọmọ Yorùbá wọ́n mọ the bigger picture of intan discourse. Ṣe làwọn kàn fi sentiment state level fi wò ó. Ìyẹn làwọn tó ṣì ń endorse àwọn politicians yìí tán ní ká tún continue. Lóòótọ́, wọ́n mú federal ní 2023 nígbà tí Jagaban dé. Bí ó favour wa, kò favour wa, olúkálukú ló lè sọ yẹn. But in tá à ń sọ ni pé nígbà tá a bá ti cut out, tí ilẹ̀ Yorùbá dá dúró as an independent country now, ẹni tó bá jẹ́ president wa lókè kò gbọ́dọ̀ jẹ́ Haúsá náà, ọmọ Yorùbá ló máa jẹ́. Ìta bá dẹ̀ fẹ́, àwa tá a bá dìbò fún, a lè wá tẹ̀ wá decide pókè lọ́jọ́ iwájú o. Just for argument's sake, bàbá ní party mẹ́ta, bàbá ní party mẹ́rin, olúkálukú máa wá nominate candidate tiẹ̀ tó máa lọ represent wa lókè. Àá dẹ̀ sì máa control ìpínlẹ̀ wa kankan, gbogbo province wa, àá sì máa control ẹ̀, á sì wà ní kápá wa. Eléyìí tí ẹ fẹ́ control state, lóòótọ́ àwọn federal ló ń control state because owó tó ń bọ̀ láti federal òun ni state ń ná, federal allocation. But nígbà tá a bá ti gba country tiwa, in tó kókó máa yàtọ̀ nínú gbogbo ẹ̀ ni pé a ní máa lọ campaign nílẹ̀ Haúsá mọ́. A ní any reason pa fẹ́ lọ campaign ní Sokoto, because bí Tinubu fẹ́ nísìn, bó kọ̀, bó bá tún fẹ́ padà lọ ṣe 2027, a tún fẹ́ lọ campaign ní north, a fẹ́ lọ campaign fún the same set of northerners tó ń sọ fún Tinubu nísìn pé sórí 2027 yẹn ẹ ní north, ó máa difficult fún ẹ o, nítorí pé expectation tí a fẹ́ àrígbà ṣe rí gbogbo yẹn kò tẹ̀ rí lè kàn wá kan lọ títí. But àwọn tí wọ́n sì ń fi sentiment ọmọ wa ní ẹ jẹ́ kó sì parí iṣẹ́ tó ń ṣe yìí, ká ṣẹ̀ máa wá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé pé tílẹ̀ Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí independent country tiẹ̀, a need láti ṣe sọ fún pé ó yá, wá lọ sí north kó lọ campaign. Bó bá jẹ́ pé Tinubu wà ní South West nísìnyí tó yẹ pa ti gba country wa, kó lè yí àwọn èèyàn dáadáa. Tó bá jẹ́ pé a ti ní ilẹ̀ Yorùbá country, ṣé mọ̀ pé within Kwara, Kogi, Ondo, Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Lagos àti bíi Edo ní Tinubu máa ti máa ṣe gbogbo campaign ẹ̀. Kò ní wá jẹ́ pé Tinubu nìkan mọ́. Kódà ìwọ náà tó ń wò mí, èmi náà lè contest. Anybody can contest because ẹ̀tọ́ èèyàn ni. A ti rí nísìnyí pé after tí ẹni tó gbé owó rẹpẹtẹ sílẹ̀ fún Donald Trump, ìyẹn ní Amẹ́ríkà, American politics ò kàn wá, mo kàn ń fẹ́ lè ṣàpèjúwe. Two party system náà ló ń ràn lamẹ́ríkà. A ní Democrat, a ní Republican. Tí Elon Musk fi lè sọ pé àwọn náà fẹ́ dá American party sílẹ̀, ìdí ni pé kò like n tí Trump ń ṣe mọ́, pé ìtajọ sọkọ́ lélẹ̀ àná máa save owó ni. I don't want to dive too much in that area, but gbogbo wa láti gbọ́ news yẹn pé nísìnyí o, Elon Musk náà máa dá party kan sílẹ̀. Ó máa survive, kò ní survive is not the issue. Mo kàn fẹ́ kí afẹ́lẹ́ fi ṣe àpèjúwe fún ọmọ Yorùbá tí wọ́n ń fi state level, wọ́n fi ń gauge ẹ̀ ṣèbígbà tá a bá ti mú state, tèmi bá ti jẹ LDC chairman, tí a dẹ̀ jẹ commissioner, tí a dẹ̀ jọ contest whatever the political party tó ń ràn nísìn. Mo fi dárúkọ àwọn political party yẹn because they are irrelevant. Gbogbo àlàmọ political party yẹn. So nísìn, a ti rí ní Ọ̀yọ́ nísìn, èèyàn kan náà fẹ́ jáde, fẹ́ ṣe governor, another person náà máa contest against ẹ̀. But in tó gbàgbé ni pé under Nàìjíríà ṣì ní gbogbo eléyìí ṣì ń ṣẹlẹ̀. Tá a bá ti dá dúró, bẹ́ẹ̀ náà lè ṣe máa contest náà ní Ọ̀yọ́ State, ní gbogbo àwọn state yẹn, just like bí a ṣe rí náà ní the present day America tí Elon Musk sọ fún Trump pé wẹ́ into náà máa ṣe kọ́ ló ń ṣe. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Friday, which the billionaire had fiercely opposed. Our North America correspondent, Arunoday Mukharji, has more from Washington.
Well, Elon Musk had said earlier on as well that if this tax and spending bill of President Donald Trump does pass, he will be floating a new political party. And in line with that, on the 4th of July, that is America's independence, he put out a poll on his social networking website X, in which he asked people, or rather his followers, whether they wanted independence from America's two-party system. Now, about a
Now, mo kàn fẹ́ ká kàn fi ní idea in tí mò ń sọ ni. Mo wá fẹ́ ká gbọ́ Ṣeun Ọ̀kínbalóyè, interview kan tó grant ọmọ Galadima, Buba Galadima, tó ń pè ní Zainab. Mo kàn fẹ́ kẹ́ wo feel in tọ́mọ yẹn sọ. Gbogbo eléyìí ni Tinubu máa lọ confront ní 2027. Whether ó like ẹ̀, kò like ẹ̀, ó sì gbọ́dọ̀ lọ campaign again ní 2027 ní North. Why tó fẹ́ lọ stress ara ẹ̀, tó fẹ́ lọ gbé ara ẹ̀ padà sí North láti lọ máa sọ pé ẹ dìbò fún mi? Tó bá dissolve union yìí nísìn, tí gbogbo olúkálukú padà lọ sí base ẹ̀, àá sì ìjọ rẹ̀ fún wọn ní North. Ẹni tó bá ń ràn ní business ní North, tí break up yìí bá, ẹgbọ́n bíbẹ̀ dáadáa ṣẹ́rí, tí break up yìí tó bá wà distasteful, tó bá wà sáwà, gbogbo ẹni tó bá ní property ní North, ẹ gbàgbé ẹ̀, ó ti di go by. Yes, tó bá ní any property tó ti kúrò nínú South West, gbàgbé property yẹn tó bá ti lè ta nísìn. Ó wà lára reason táwọn kan ṣe support Yorùbá Nation nu. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ti invest gan sí Àbújá. Ṣé àwọn ọmọ pé ọjọ́ báyìí máa dé? Àwọn ọmọ Yorùbá tó invest sínú Àbújá pọ̀ gan. Tẹ bá rò pé wọ́n support Yorùbá Nation torí property wọn, torí investment wọn ni o. Ẹ gbọ́ mi dáadáa, torí investment wọn tó ti gbé sínú Àbújá àtàwọn areas tí wọ́n rò pé ó máa fún wọn ní better yield returns, so they don't want to sacrifice that. Àwọn ọ̀dẹ̀ lè dúró dè yẹn. A lè dúró de torí interest tẹ̀yìn against the interest of 60 million Yoruba people. Kò possible. So ó better kẹ́ tètè máa wá option. Ṣẹ́rí tí break up of Nigeria tó bá lọ smoothly, tó jẹ́ pé ó lọ wọ́ọ́rọ́wọ́, tó bá lọ bí a ṣe fẹ́, ṣe rí gbogbo property yín á ṣì wà níbẹ̀, ẹ lè wá bá yín maintain ẹ̀. Ìtẹ́ bá dẹ̀ fẹ́ ṣe sí, a sì ní cordial relationship, just like nígbà tí Britain exit European Union, àwọn ọmọ wọn tó ń ṣe business ní both sides, àwọn kan ta business wọn, àwọn kan retain ẹ̀, àwọn kan sì ṣan, wọ́n sì manage ẹ̀. But tí break up yìí tó bá ti lè lọ sí di ìtàjẹ̀sílẹ̀, ẹ gbàgbé ẹ̀, kò ní sí ìdí kan àbí ìdí kejì kankan mọ́. Ó máa di iṣu ata yanyan, yam scatter scatter, tó bá ti lè lọ mú ìtàjẹ̀sílẹ̀. But kò tí ì mú ìtàjẹ̀sílẹ̀ jáde, torí pé ẹ̀yà tó fẹ́ jáde kúrò ní Nàìjíríà kò ń ṣe Yorùbá nìkan. Bẹ́yà kejì náà bá jáde, tó bá ti lè lọ mú ìtàjẹ̀sílẹ̀, the same consequences, àwa náà máa wà affected, is vice versa. So ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ àwa tá à ń fẹ́ Yorùbá Nation ni mò ń sọ nísìn. It goes with the Biafra, the Hausas, the Ijaws. Tí ìtàjẹ̀sílẹ̀ bá ti jáde látara pé n tí Tinubu ń sọ nísìn pé kí military máa pa gbogbo àwọn tó fẹ́ dá dúró, tó fẹ́ destabilize the peace àti unity. Èmi ò mọ ibi tó ti rí peace yẹn, because for many decades, for many years, there have never been peace in Nigeria. So ibi tí Tinubu ti wá rí peace tìyẹn, I don't know, but òun nìkan ló lè sọ. But all I know is that many àwọn èèyàn ti sọ̀rọ̀ nípa ṣé Nàìjíríà wà peaceful àbí kò wà peaceful. Ìwọ ni kò sọ, olúkálukú ló mọ̀ bóyá peace yẹn ó wà lóòótọ́. But in tèmi mọ̀ dájú ni pé kó tẹ̀ tó di pé a bẹ̀rẹ̀ campaign Yorùbá Nation, Nigeria has never been peaceful. Kò sí ìsinmi kó tẹ̀ tó di pé àwọn Fúlàní jáde níjáde tó jáde ìtàn yìí. Gbogbo wa mọ̀ pé kò sí ìfẹ́ láàárín èmi, Ìgbò, Haúsá àti gbogbo ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà. Olúkálukú lè máa parọ́ fúnra wọn pé ẹ torí o fẹ́ Ìgbò, ìfẹ́ wà níbẹ̀, ànífẹ́ ara wa. So eléyìí tí Tinubu wá ń ṣe ń sọ̀rọ̀ pé òun ò ní gbà o, gbogbo èèyàn ọmọ Yorùbá o, òun ò ní fún yín láyè o, bóhùn yín bẹ fẹ́, bóhùn yín kẹ́kọ̀ọ́, gbogbo tó bá gbà lòun máa ṣe láti fi defend Nàìjíríà. Àwọn ò ní kó má defend Nàìjíríà, but ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa, ẹ̀yin tẹ́ bá mọ̀ ọmọ olódó ọdẹ dáadáa, ẹ sọ fún pé in tó fẹ́ fà yìí, ó máa mú ìrántí n tó ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ rí níbi tó ń pè ní Yugoslavia. Ó wà lára tí bàbá Akíntóyè sọ fún ní May, ìyẹn May ọdún yìí, pé Tinubu, farabalẹ̀, má jẹ́ kí Nàìjíríà jẹ́ in tó máa mú ẹ lọ débi àṣìṣe. Tó o bá jẹ́ kí Nàìjíríà pín wọ́ọ́rọ́wọ́, má jẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà, má gbé ọ̀rọ̀ Nàìjíríà sórí bí wọ́n ṣe ń gbé sórí ẹ̀jẹ̀ tó ń ràn lára ẹ. Àwọn kan ti gbé sórí bẹ́ẹ̀ rí lágbàáyé kan rí, ó padà bú wọn lọ́wọ́ ni. Ẹ bá ń sọ fún Tinubu, ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa, ọ̀rọ̀ tí à ń fà yìí, ó máa padà bú ẹ lọ́wọ́ tó o bá tètè jáwọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, torí kò ń ṣe Yorùbá nìkan ní ẹ̀yà tó náà ń fẹ́ lọ bọ́, tí Yorùbá la dúró lé lórí. Ó máa bú ẹ lọ́wọ́ débi pé ẹ̀mí ẹ á já sí, kò sọ́gbọ́n ẹ̀. Ìdá ó já sí nínú ìgbà tá à ń bá ń jà lọ ni, àbí kó ṣeé ṣe pé wàá padà dẹni tó máa wà ní exile, ó máa sá kúrò ní Nàìjíríà, wọ́n dẹ̀ máa mú ẹ, a dẹ̀ máa gbé ẹ lọ sí International Criminal Court, ibẹ̀ dẹ̀ ló máa padà kú sí. Ọ̀nà méjì ni. Ó better nísìn tí ọ̀rọ̀ yẹn sì ṣe é sọ, má torí interest tiẹ̀ lọ dá ẹ̀mí àwọn ọmọ Yorùbá 60 million ní 2027 tó ń sáré ẹ̀. Ìtawà máa ṣe ìyẹn, àwa tá à ń bá campaign lọ before 2027, òun ni pé ká intensify effort wa, ká kúkú sọ fún Tinubu pé ó dá, since tí o ti fohùn síta, ṣe mọ̀ pé kò fohùn síta bẹ́lẹ̀ rí, ó ti wá fohùn síta nísìn pé òun ò care, ó bá jẹ́ ọmọ whatever, you will be dealt with by the military. Tinubu ti padà wá fún wa ní ohun yẹn nísìn. Ohun yẹn ò sí tẹ́lẹ̀, ó ń ṣe lábẹ́lẹ̀ ni. N tí Tinubu dẹ̀ tún fẹ́ ṣe, òun ni ó ń play mind àwọn ọmọ Yorùbá. Àti ń gbọ́ constitutional reform. Ṣe rí gbogbo ọ̀rọ̀ constitutional reform yẹn, I will come back and deal with that area, but mo fẹ́ focus lórí àtẹ̀jíṣẹ́ sí Tinubu fi síta, torí ó ránṣẹ́ sí wa ní, èmi náà dẹ̀ gbọ́dọ̀ ránṣẹ́ padà sí, torí pé èmi ò ń ṣọmọ àlè. In tó bá máa gbà, òun la máa fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ̀mí tiẹ̀ dẹ̀ máa já sí, ẹ̀mí tàwọn ò ní já sí, nítorí pé wọ́n ti sọ fún ẹ pé má jẹ́ kí ẹ̀mí ẹ já sí. Ó dẹ̀ sọ pé ó da, ó fẹ́ jẹ́ kí ẹ̀mí ẹ já sí, then kò sí nǹkan tá a lè ṣe sí. That is entirely your own cup of tea, not mine, because Bàbá Akíntóyè dìídì kọ lẹ́tà. Lẹ́tà yẹn, ó take time kí bàbá yìí tó gbé kalẹ̀. Mo ní láti ka lẹ́tà yẹn tó bá fẹ́ lẹ́tà yẹn, àti discuss lẹ́tà yẹn tẹ́lẹ̀ rí. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Mo kí wa pé àkúṣẹ́ àkúṣẹ́ ìlú kò ní sú wa, kò ní rẹ̀ wá, àdẹ̀ní ṣe lásán. Mo ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i lórí ibí báyìí. Mo ní èyí tí Tinubu fẹ́ fi stress ara ẹ̀, strain ara ẹ̀ nípa ká tún wá lọ dìbò again ní 2027, kò ṣe pull out nísìn kí gbogbo ẹ̀ lè dán mọ́rán, kó má bàa mú ìjà jáde, kó má bàa mú ìtàjẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ èyí tí arákùnrin tó sọ pẹ̀lú Buba Galadima, ìyẹn ọmọ Buba Galadima tó ń pè ní Zainab. Ń bọ̀. Mo kẹ́yìn wa lórí ìjókòó. Orúkọ tèmi ní Ọláyọmí Kóìkì láti iléeṣẹ́ wa tá à ń pè ní Kóìkì Media, bringing the world closer to your doorstep.
Giving up on APC.
I'm just highly disappointed. Very disappointed. I actually thought that there are some places I can't go to. During Buhari's time, second tenure, they broke my windscreen because they said, "Oh, you promised us, now you're enjoying your inside car." Before, when you go to traffic lights, you see them begging using their hands like this. Now they will knock on your window. Now they will snatch whatever it is that you have. So even if you think, "Oh, it doesn't affect me," it's coming. I am afraid of the storm that is coming.
There is a storm.
Oh yeah, there's a storm that is coming. People
And it could consume the APC.
People will think that, oh, okay, oh, it's the North. The North, they don't go to school. There's insecurity. If it blows up in the North, Nigeria is gone. So we have to fix it.
Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Tinubu, ẹ̀yin tẹ́ ń ti Tinubu, ẹ̀yin ọmọ APC, ẹ̀yin tẹ́ jókòó sí abroad tẹ́ ń ti Tinubu, North máa explode ní 2027. Apá èmi gan mo ní lè ka o. Ṣẹ́rí tí mo ṣe ń ṣe yìí, apá mi ka because within South West ni. Ṣẹ́rí tí ọ̀rọ̀ yẹn bá ti kọjá South West, tó bá ti explode, ó máa kọjá nǹkan tá à ń sọ yìí o. Ó máa kọjá ẹ̀ gan-an. Àwọn tó mọ̀ nípa northern part of Nigeria lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí. Ẹ farabalẹ̀, ẹ̀gbọ́n tó ń sọ. Ẹ̀yin sọ fún Tinubu pé bóun kó rígẹ̀ kó ṣàtiwọlé, bóyá kẹ́yìn lè ní appointment tí o fẹ́ ya photograph Tinubu, òun ya picture káàkiri àgbáyé, òun ṣe paparazzi ẹ̀, òun ṣe PA, òun fi ṣe minister. Ẹ̀ ń fi ẹ̀mí àwa tó kù, ẹ̀ fi ń wéwu. Ẹ̀ ń sọ fún wa pé ká gbẹnu sàn, kódà a máa crush gbogbo yín, a deal pẹ̀lú gbogbo yín. Bó bá wù yín kẹ jáde, kẹ sọ pé ẹ fẹ́ gba country kankan, a máa nà yín, a máa ṣe yín mọ́ṣẹ́, a máa ṣe this. Ìtawà máa ṣe, èmi ò mọ̀. Tí bá ní mo mọ̀, irọ́ ni mò ń pa. But in tí mo mọ̀ ni pé wàá yà pa gbogbo 60 million Yorùbá tó wà nílẹ̀ Yorùbá, wàá yà pa gbogbo wa pátápátá, including myself. Wàá yà pa gbogbo wa. Tá a bá dẹ̀ jẹ́ pé ó bá pa gbogbo wa, Nàìjíríà ò tún ní exist mọ́ ní nǹkan tá a jọ ń gbẹ́ra wa fàyè. Torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, jẹ́ ká jọ dissolve peacefully. Tó bá ní ògbà kó di peace, ó máa di category A. Tí category A yẹn bá tún wá tètè ṣiṣẹ́, á dá padà sí category tó bá ń wà, torí pé ìwọ kọ́ ló nílẹ̀ Yorùbá. Wọ́n bí wọn náà bó ṣe bí èmi ni. Ìwọ Tinubu, bó ṣe bí ẹ lọ bí èmi náà. Wọ́n lè wá bí ẹ in a different way o, bí anulé lọ bí ẹ sí o, torí wọ́n bí èmi sí hospital. But in tí mò ń sọ ni pé bó ṣe bí gbogbo wa, Bẹ́ẹ̀ náà la ṣe máa lọ. Ẹ̀mí kan tó ń bẹ lára ẹ̀ ló ń bẹ lára tèmi. A máa padà ṣe kinní yẹn fún gbogbo yín ni. Ó kù díẹ̀. Ṣẹ́ ní gbogbo tí bàbá Akíntóyè sọ yẹn, àìtí rẹ̀ dì tán ni. Èmi ti padà sí London. Ẹni tó bá rò pé à ń dẹnu nígbà tásìkò bá tó, àlówó ta fẹ́ fi lọ́lé nísìn. Mo sọ fún yín pé media kì í ṣe ọ̀fẹ́. Àwọn kan ní Koiki, ìgbà wo ló ń bọ̀ nílé? Ṣé ẹ kówó sí mi lápò? Mo ń béèrè ni o, ṣé kówó sí wa lápò? Nígbà tá a ní kẹ́ fún wa lówó ká fi operate, ká fi ṣiṣẹ́ yìí, àwa kan fẹ́ wà nílé kí iṣẹ́ yìí lè máa lọ. Ẹ ní ẹ fẹ́ dáwó, ẹ fẹ́ dáwó mọ́, àti dáwó, owó tá a dá àmọ́ tá a fi ṣe. So èmi náà ti wà lọ́dọ̀ àwọn ìyàwó mi nísìnyí àtàwọn ọmọ mi. So ìta bá máa ṣe, àmàjọ ṣe báyìí. But tẹ́ bá ti sọ pé ká tún máa padà bọ̀ ńlé o, ẹ gbọ́dọ̀ ra ticket, ẹ gbọ́dọ̀ fún wa ní spending money, torí pé for now a ní ẹni owó kankan tá a tún fi lọ ná pàǹlọ́lé mọ́. So àjọ máa wà London ni. Ẹ èmi náà wà London, máa pariwo bó ṣe lẹ́yìn tẹ́ wà lé, bó wù yín kẹ́ gbéra ńlẹ̀, bó wù yín kẹ́ má gbéra ńlẹ̀. Bọ́tẹ́ bá ti wá gbéra ńlẹ̀ tí mo rí pé yes, ẹ ti gbéra ńlẹ̀, èmi lè wá lọ yá owó, màá fi ra ticket. But for now, a sì máa wà London, àjókòó sí London. Wọ́n kúkú lé mi London. Mo ní ìwé ní bíbá yìí, mo ti gba ìwé ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. A máa ṣiṣẹ́ tá à ń ṣe lọ, kò disturb ní tá à ń ṣe. Bọ̀ṣẹ́rẹ́ tẹ́ wà ń lé, tẹ́ ẹ̀ bá múra dáadáa ẹ̀, torí gbogbo yóò lè japa, kò possible. Tẹ́ bá rò pé gbogbo yín máa jápa, irọ́ ni. Kódà 1% of you ò lè jápa before 2027. Gbogbo ẹnu mo fi sọ. Bóun ẹ̀ kò fẹ́ gba by road ni o, bó fẹ́ lọ gba visa ni o, ó lè sá kúrò ní Nàìjíríà tán délẹ̀, torí pé we are 60 million and this is the time we fight it. This is the time, àsìkò yẹn. But àwa ta fẹ́ ṣiṣẹ́, àwa ń struggle pẹ̀lú funding. Àwa ń wá fund bẹ́ẹ̀ tó ń wá safety pin, because àìtí mọ ta fẹ́ ṣe. Tá bá ti mọ ta fẹ́ ṣe, mo ní the first power tẹ́ kọ́kọ́ need nínú pàmò àjàjàgbara, òun ni media. Tẹ́ ẹ̀ bá ti ní strong media ẹ tó lè dúró tán, tó ń ṣe media àjókòó abroad tá à ń pariwo hàn, media tájọ máa fẹnu kóra wa, torí pé iṣẹ́ tí media ń ṣe ó ju gbogbo iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan tó fẹ́ ṣe lọ. Media ló máa gbóhùn olóyè síta. Bólóyè bá sọ̀rọ̀ nísìn, tí Kóìkí ò bá, tí olóyè bá sọ̀rọ̀, èmi àti olóyè ti sọ̀rọ̀ kọjá léèrè nísìn, tó bá rán mi jáde nísìn pé Kóìkí yá lọ sọ̀rọ̀, tí mo sọ̀rọ̀, tó rán àwọn media tó kùnà tó sọ̀rọ̀, báwo lẹ ṣe fi gbọ́? The power of the media. But àìtí mọ power of the media, òun la ṣe ń ṣe ní wọ̀ṣìwọ̀ṣì. Ló máa dàbí àtẹ pé èèyàn wá ń tọrọ owó, ẹ fún wa lówó, ẹ support wa o, ẹ support bí àwa tajà. Tí bá fẹ́ tajà, màá mọ ibi tí mo fẹ́ lọ tajà mi sí nínú London. Mo ti gbé ní UK, mọ pé kí n má mọ. Kódà tí bá dọ́dọ̀ àwọn gbogbo ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, gbogbo wọn tó wà ní Dustin yẹn, màá mọ tí mo fẹ́ lọ tà fún wọn. But in time polongo, ó need the funding, ó need the proper funding. Tó o bá ní proper funding, tẹ́ à ń ṣeré ní àlọ́ anywhere. Mo ti sọ yẹn ní December. But owó ń bẹ nílé, but ẹ fẹ́ jẹ́ ká activate débi pé a máa rí owó yẹn lé onílé. Ẹ̀hẹ́n, so what do we do? A máa bá lọ báyìí. But ṣẹ́rí Tinubu ẹ̀, òun ti ń kówó fáwọn tó máa kówó fún ẹni tó fẹ́ tó máa ṣe. Wọ́n ti ń ṣe kúlíkúlí, wọ́n ti ń ṣe bisikíìtì, wọ́n ti ń ṣe Maggi. Bẹ́ẹ̀ bá jókòó pé Tinubu ò ní jáde wá contest ní 2027, irọ́ lẹ pa. Ó ti fi wọ̀nyí báyìí nísìnyí pé I will crush every one of you. Ó ti fún wọn ní order. Àwa la máa wá sọ fún pé atẹ̀fẹ́ yẹ kẹ́ crush wa, àwa gan tẹ̀fẹ́ kẹ́ crush wa. Tó tẹ bá crush wa yẹn, à á lè jọ mọ̀ pé ó kúkú better. So ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ yẹn lọ. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Zainab ọmọ Galadima. Ó ń bá Ṣeun Ọ̀kínbalóyè sọ̀rọ̀. Mo ní interrupt ẹ̀ mọ́ this time, máa dá padà sẹ́yìn so that ká lè gbọ́ látòkè délẹ̀ àti wá yan ọ̀rọ̀ nínú ẹ̀. Ẹ̀yin tí wọ́n fún ní fìlà, mo ráwọn kan ń gba fìlà ADC ní Ọ̀ṣun State. Ah, ṣé mo fẹ́ sọ̀rọ̀ èdè bọ̀, mo dá padà. Wọ́n ń kó góòlù yín ní Ọ̀ṣun State. Ẹ béèrè pé fún wa ní ounce of gold. Ẹlòmíì, gbogbo tó need kó kàn ní kọ́ fún ẹ eré etí lélẹ̀. Tẹ́ ẹ lọ béèrè lọ́wọ́ wọn pé Kóìkì sọ lórí social media pé góòlù tẹ́ ń jí gbé nínú Ọ̀ṣun State, gbogbo wọn lọ́mọ pẹ́ o, Tó bá rò pé èèyàn kan mọ̀ nípa ẹ̀, gbogbo ọlọ́mọ pẹ́ o. Ẹ fáwa náà lẹ́yọ kan nú ẹ̀. Ẹ tẹ̀ fún mi ní kékeré báyìí. Sórí tó bá fún ẹ ní kékeré yẹn, ẹ tó bá fún ẹ ní this size of gold, whatever tó o bá weigh, tó bá fún ẹ ní size yìí, ọdún 2 ó sì ń gbádùn lọ. Ó wá dẹni tó ń sáré fún fìlà mórí tó ń pín fìlà ADC fún yín. Ẹ rí pé ẹ má yẹ kí n sọ̀rọ̀ dì, ẹ jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀. But ó ṣeni láàánú pé ó ti wá di bẹ́ẹ̀ fọmọ Yorùbá ní Ọ̀ṣun State. Wọ́n tẹ̀ láwọn àwọn state kankan náà, ẹgbẹ̀bà, ẹgbẹ̀wédú, wọ́n tẹ̀ ní state kan wà, àwọn yẹn lọ máa ń kọ́kọ́ dìbò tán ní gbogbo election. Wọ́n bá ti gba 5,000 báyìí, wọ́n máa sáré sábẹ̀ ọbẹ̀ tó fẹ́ sè níjọ́ election yẹn. Ẹ wá rí bí ayé wa ṣe wá dùn. Kí n kàn fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo bí ayé wa ṣe dùn tó. Ẹ rí bí gbogbo ayé wa ṣe dùn tó. Ẹ wo bí ayé wa. Mo kàn ń sọ ní o, torí tí bá lo èdè kejì míì kò dáa fún àwa ọmọ Oòduà ká tó máa fi ọ̀rọ̀ òdì síra wa lára. Ọ̀dẹ̀ tí mo sì mi ti bẹ̀ mí gan pé kí n má ṣépè, kí n má ṣépè mọ́, torí n tó ń gbé nínú mi ó ju pé kí n fún yín lépè ni. Bí ṣe rí tẹ́ ń gba fìlà, do you know, ṣé mọ̀ pé fìlà tẹ́ ń gbà yẹn, mo ní àná sọ fún wọn pé kọ́ fún yín ní this earring tó jẹ́ gold tó ń bẹ lọ́ṣun State, ọdún 3, owó tó sì máa wà láwọ̀ ẹ̀ ó máa ju fìlà tó dé lọ. But kò lè yé yín, kò lè yé yín náà, because àwọn tó ń dé fìlà léyìn lórí, àwọn ló máa wà ní superior lókè. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tílẹ̀ Yorùbá bá dá dúró, everybody will have the constitutional right. Kò ń ṣe constitutional right tí Tinubu ń sọ fún yín nísìnyí tọ́pọ̀ gbogbo àwọn mo rá àwọn bá gbéra láti Tinubu yóò tẹ̀ dá rárá, kò tẹ̀ pọ́n àwọn ọba lé ara. Àwọn ọba wa kúrò ní palace wọn. Mo ní dárúkọ gbogbo àná láwo bàbá àṣà. Àwọn ọba wa kúrò ní palace. Ẹ wo títì tó ń bá mọ́tò yẹn sí, gbogbo ẹ̀rí wàsàwàsà, wòsòwòsò, gbogbo ẹ̀rí orí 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 jágbàjàgbà. Wọn wá ní wọn ń ṣe constitutional review. Ọba lọ́wọ́ ń pè pé kó wá báwọn jókòó jókòó constitutional review nínú Nàìjíríà. Ṣẹ̀rí bí mo sọ fún yín pé Tinubu ti kó àwọn ọba yín, ó ti kó wọn sínú ìgò, ó ti lock wọn pa. Mo kúkú dárúkọ ọba kankan. Ó ti kó gbogbo wọn sínú ìgò, ó ti lock wọn pa, kò fún wọn ní power to need. Àwa wá ń sọ fọ́ba pé tẹ bá darapọ̀ mọ́ ká gba country, àwọn kan ní ọba kan lè sọ̀rọ̀ torí pé control wá láti UK. UK ló ń control Tinubu, France kàn ń lo lẹ́gbẹ̀gbẹ́ ni. Gbogbo pé Nàìjíríà lé ní, UK ló ń control ẹ̀ látòkè délẹ̀. Gbogbo ayé tẹ̀ ń gbé nínú Nàìjíríà is under the control of the British Empire, and the British Empire ò fẹ́ jáwọ́, tí wọ́n mọ̀ pé táwọn bá ti jáwọ́ kúrò lọ́wọ́ wa tí a lè bọ́ sórí. Bàbá tó lọ sí space yẹn, ọmọ Yorùbá yẹn, bí ayé wa ṣe máa rí nìyẹn. A máa lọ káàkiri, a máa revolve. Kò ń ṣe èyí tó ṣe ń pa data. Ìwọ tó ń pa data, tó jẹ́ pé gbogbo tó fẹ́ o fẹ́ kó tó sọ̀rọ̀ tán, o ti pa data. Ṣé wọ́n ló fẹ́ understand the intan sọ? So ṣáwọn yẹn la máa wá dúró dè? We gotta force every one of you into that country. Tó ta bá dúró de gbogbo yín, ẹ máa fi, let me just take that back. Ẹ jẹ́ n fi ẹ sílẹ̀. Ẹ gbọ́ Galadima eléyìí tí mo mú jáde láti lè jẹ́ kí ẹ mọ̀ pé tí Yorùbá country bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ní láti lọ campaign ní Sokoto. Kí ni kàn mí pé mo fẹ́ lọ campaign fún torí mo fẹ́ ṣe president, àbí wọ́n fẹ́ ṣe president, àbí wọ́n fẹ́ ṣe kinní kan? Kí ni wọ́n launch kankan ní Sokoto? Kí ni kàn wá pẹ̀lú yẹn? Wọ́n launch kankan ní Zamfara. Our life has nothing to do with the Igbos. Our have, but ẹ ní understanding. Òun jàjà pé kí Nàìjíríà ṣì exist, ó dẹ̀ attack àwọn ẹ̀yà tó kù. Ṣó make sense?
Have you given up on APC?
I'm just highly disappointed. Very disappointed. I actually thought that there are some places I can't go to. During Buhari's time, second tenure, they broke my windscreen because they said, "Oh, you promised us, now you're enjoying your inside car." Before, when you go to traffic lights, you see them begging using their hands like this. Now they will knock on your window. Now they will snatch whatever it is that you have. So even if you think, "Oh, it doesn't affect me," it's coming. I am afraid of the storm that is coming.
There is a storm.
Oh yeah, there's a storm that is coming. People
And it could consume the APC.
People will think that, oh, okay, oh, it's the North.
The North, they don't go to school. There's insecurity. If it blows up in the North, Nigeria is gone. So we have to fix it.
So APC is a difficult name to bear, a difficult party name to a title to bear in public now. Is that dangerous?
Yes, it is. Let me tell you, there was a reconciliation meeting we had at Women's Center for FCT APC members. I swear to God, I only saw one APC cap. People went there as APC people, but they did not go there for the government. They went there for the reconciliation so that they can see how.
Gbogbo ilé tó tẹ̀sán kan wá. Ó sọ point kan níbẹ̀ tí mo fẹ́ kí a dì mú. Ó ní it will explode. Now, ṣé ó dìgbà tó bá explode la fẹ́ decide ni? Ó kù sí èmi àti ẹ lọ́wọ́. Mo kí gbogbo wa. Ṣókí náà lọ́bẹ̀ oge. Kò dìgbà tá a bá sọ̀rọ̀ 3 hours mọ́ níbí báyìí. Ẹ fún wa ní gbogbo ohun tí ẹ bá tọ́ tó yẹ sí wa ká lè fi báṣẹ́ lọ. Lóòótọ́, àwọn kan ní ṣé mò ń tún padà bọ̀, mo ní mò ń lè padà wá torí owó láti padà lọ kò ń ṣọ̀fẹ̀. Mo dẹ̀ ti sọ pé mo ò gbọ́ owó kankan lọ́wọ́ mọ́ sí mi mọ́ tí màá tún fi travel. Bí bá ní cash, màá ra ticket láàárọ̀ yìí, láàárọ̀ tá a ṣe wà yìí, torí àárọ̀ làwọn kan wà, á tún máa padà lọ, àwa fọwọ́kùn yín. But for now, I am in London and I will stay here until when the right time is due to return back again. Mo kàn ní kí n sọ fún yín pé kẹ́kọ̀ọ́ sọ fún Tinubu pé we are not scared, we are not worried pẹ̀lú message pé sójà máa jáde wọ̀ jáde. N tó wà lọ́wọ́ wọn náà nìbọn àbí nothing more than that, but wọ́n rí ìyẹn fi bá àwọn terrorist jà. Àwọn tó wá ń béèrè pa fi dádúró tó ẹnu ẹ̀ ní gbogbo àjọ wọ̀nyẹn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko. Orúkọ mi náà ní Ọláyọmí Kóìkì ájú wa ṣe o. Mo kí bàbá Kítóyè, mo kí olóyè ọmọdé yẹmọ, mo kí gbogbo ẹ̀yin tẹ́ comment, gbogbo ẹ̀yin tẹ́ máa tún wò. Mo kí gbogbo wa pé láṣeyọrí nílẹ̀ Yorùbá máa dúró bọ̀fẹ́ bọ́kọ̀. Àwa la ní sí àgbẹ̀yìn. Ẹ sọ fún àwọn governors wa, gbogbo wọn pátápátá, pé àwọn ọmọ Yorùbá o àti make up mind wa. Ọ̀rọ̀ 2027 kò ní solution. In tó pọ̀n wá nísìn ò ní pé ilẹ̀ Yorùbá fi dá dúró, ó dẹ̀ gbọ́dọ̀ dá dúró. Kò dẹ̀ ń ṣe tá a máa máa fà títí di after 2027. Ẹ jẹ́ ká ṣe ní tọmọlúàbí kó lè ṣeé ṣe fún gbogbo wa, ká lè jọ gbádùn ẹ̀. Bọ́tẹ́ bá dẹ̀ ní pé kò ní rí bẹ́ẹ̀ tó ẹ̀, kò sí ti máa sọ ju pé 1914 amalgamation will come to an end. How? Whatever ways it will come. We pray it will be peaceful. We pray it will be something that will done without bloodshed. But one, if you don't give room for peace, we must all go and expect the other one. Oyè yín, mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí mọ̀ sí mi. Má jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ pé nǹkan ṣe yìí, wọ́n fẹ́ fi dàlúrú ni, wọ́n fẹ́ fi ṣe this ni. Whatever anybody says, just tell them that Yorùbá fi dá dúró. Bye.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.